Ah, ọmọ Yorùbá, a kú oríire. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo sọ fún yín, a kú oríire. Wọ́n ti bá wa fi òpin sí ìpànìyàn, ìyẹn àwọn tí àwọn kan tó ń tọra wọn tó ń pè ní bandit, táwa mọ̀ pé terrorist ni wọ́n. Now, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ọwọ́ ti tẹ Àdó Àlérò. Kódà níbi tí wọ́n ti lọ bá fà á, ọmọ tó bí nínú ẹ̀ tọ́jọ́ ṣe terrorism, Nigerian Army wọ́n ti neutralize ẹ̀. A kú oríire, ó ń tán bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Ṣé mi sọ fún yín? Mo ní tábà ní ká máa tẹnu bọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ á sọ pé a ti lọ gbowó lọ́wọ́ àwọn olóṣèlú la ṣe ń gbèjà bàbá Tinubu. As a matter of fact, ohun tí bàbá Tinubu tí wọ́n ń ṣe ṣégè 10 tó ń ṣe fáwọn Fúlàní tó ń jí wa gbé, tó ń pààyàn lẹ́nu mẹ́ta yìí, wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ lè má rí gbogbo ẹ̀ online. Mi ní kẹ́ lọ dìbò fún APC o, ẹ má ṣì mí gbọ́ o. Ohun tí mò ń sọ ni wípé níwọ̀n gbà tábà yìí tí gba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé Nàìjíríà yìí sì la wà tó gbájọ́ ń ṣe ẹ́, ohunkóhun tó bá ń lọ, àwa náà a lẹ́tọ̀ọ́ láti dá sí i, a lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ nípa ẹ̀, pàápàá jùlọ yínníyínní kẹ́ni lè ṣe míì. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹni tá a bá yìn á tún ṣe míì. Ẹ wá wo bó ṣe fi òpin sírìn àjò Àdó Àlérò báyìí. Wọ́n ti fi òpin sí finally. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ọwọ́ ti tẹ Àdó Àlérò tó jẹ́ one of the most dangerous terrorists in the world. We say no to it. Ọwọ́ ti tẹ̀. Ah, finally, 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 ọwọ́ wa tẹ̀ lásán o. Ọmọ tó fi ẹkùn ẹ̀ bí, tó jẹ́ pé òun ni second in command ẹ̀, Nigerian Army wọ́n ti neutralize ẹ̀. Ohun tá a fẹ́ máa gbọ́ nìyẹn. Ṣé mi sọ fún yín, ọmọ Yorùbá, tí bá sọ̀rọ̀, tí bá fẹnu sọ̀rọ̀ fún yín, ẹ máa gbà. Mo ní dídé tó lóye Sunday Igboho dé yìí, ẹ ní láì ní gbogbo security, ẹ máa rí i pé ọwọ́ á máa dẹ. Látìgbà tó lóye Sunday Igboho ti ń wọ, a gbọ́dọ̀ máa fi gbẹnu sọ̀rọ̀. Látìgbà tó Sunday Igboho ti wọlé sí ilẹ̀ Yorùbá, ẹ sọ fún mi, kí ni percentage terrorism? Ó drop tó pátápátá, ó drop normal normal. Ah, kí lẹ fi ń ṣeré yìí? Pàápàá jùlọ, ó tún wá dé gbà tí ó tún ti lọ́wọ́ ìjọba nínú. Ẹ mọ̀ pé sòsè lá máa jẹ́, kò sí pé yàn yọ kìíní kan. Òun làwa ṣe ń sọ fún bàbá Tinubu wípé kó tètè sign kìíní officially, kó tètè gbé security fún Olóyè Sunday Igboho so that a lè máa lọ bó ṣe ń lọ yìí lọ, á dẹ̀ tún wá official. Mo sọ fún yín, ohun táwọn ará bíi tí wọn ò tó lọ ń pera wọn, ohun tí wọn ò tó lọ ń pera wọn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, wọn ò tó nǹkan tó ń pera wọn. Yes, wọn ò tó tó ń pera wọn. Ìmí inú wọn gan kò lè rí wa kó dúró. Kàmá yìí ti sọ pé bàbá olóyè Sunday Igboho lọ́hùn lọ́hùn, tí ó bá kí ṣe pé federal power tí wọ́n ń lò tẹ́lẹ̀, Fúlàní báwo? Fúlàní mi wà tẹ́ bá gba etí ó lè kú lẹ́sẹ̀kẹsẹ̀. Ibi tí drug ti báyé wọn jẹ́, tó ti báyé wọn dé jẹ́, gbogbo nǹkan tẹ́rí tó ń ṣe yẹn, drug ló ń tì wọ́n nà àti brainwashing. Ìmí inú wọn máa sọ pé òun lè sòkè dilẹ̀ wọ́n nà wọn. Tẹ́ bá mú mi inú wọn, ó máa dọ̀bálẹ̀, ó máa bẹ̀yìn ni níbi tó ya ọ̀lẹ́dẹ́. Ṣùgbọ́n gbà tí federal power ti wà lẹ́yìn wọn, kí ló fẹ́ ṣe? Àwa dúpẹ́ púpẹ́ lè níyì. Bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti ń gbọ́ gbé ọmọ Yorùbá díẹ̀díẹ̀. Security ó wà very very important. Òun lẹ ẹ̀yin tẹ́ ń sọ pé olóyè Sunday Igboho kò ṣe tọmọ Yorùbá mọ́, kò ṣe kinní kan kinní kan mọ́, ó ti gbàbọ̀dè, ó ti wà compromise, ó ti ṣe gbá, ó ti ṣàwo. Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀. Mo sọ fún yín, mo ní kò lè yé wọn, yóò yé wọn bó dọ̀la. Ire ló bá wọn o, máa ṣe lọ. Ìkà ló bá wọn o, máa ṣe lọ. Gbogbo ohun tó bá lè dá lára o, Ọlọ́run ọba wo ọ́ o, tẹ́ra mọ́. Every day for the thief, one day for the owner. Ẹ wá dúró ẹ̀mí tó ti bọ́ lọ́wọ́ Àdó Àlérò àtọmọ ẹ̀ tó pa yìí, tó jẹ́ second in command ẹ̀. Ẹ wá dúró ẹ̀mí ṣọ̀rọ̀ ọ̀nà tó ti wá. Ẹ wá dúró ẹ̀mí tó ti bọ́ lọ́wọ́ Àdó Àlérò. Tó bá jẹ́ pé Nàìjíríà ó jẹ́rìí tó ń ṣiṣẹ́ dáadáa ni, ó gbogbo ẹlú ẹ̀kọ́ ti lọ fẹ̀yìn wọn ti àgbà. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ iléeṣẹ́ ológun. This time around, wọ́n surprise wa, wọ́n fi òpin sí Àdó Àlérò. Ó ti wà confirmed officially. Ẹ jẹ́ kí n sáré fi kankan wọ̀nyí kó má dàbí pé ọmọ Masbi irú ẹ̀ ti pọ̀ jù, ó máa ń parọ́ wà múlẹ̀ kíníkan kìíní. Ẹ wá wò ó, newspaper gbé káàkiri, picture ẹ̀ nìyí, picture ọmọ yẹn rèé. Ẹ̀ẹ́dìmọ̀ ìdá torí náà yìí ṣe tí fèsì bẹ́ẹ̀ yẹn. Kí ló kọ síbẹ̀? "Breaking news: it has been confirmed Nigerian Army troops have eliminated the son of notorious terrorist kingpin Ado Aleru, a huge blow for the terrorist who seems to be untouchable." Ṣé mọ̀ Ado Aleru yẹn? Ado Aleru yẹn, ó máa ń believe pé kò sí ọ̀kan Ọlọ́run. Tó bá pe peace talk báyìí, magazine tó máa hang, cartridge tó máa hang, ó máa ń lé ní 40 chalice. Ó máa ń dúró dúró pé òun múra lẹ̀, kò dẹ̀ tó tó ń pera ẹ̀ yẹn. Ó sọ fún yín pé tíjọba ọba tí rí téèyàn rò, bàbá Bọ́lá Ahmed Tinubu ti ń jẹ́wọ́ ọmọ ọkọ fún wọn nísìnyí. Ó wà nídìí táwọn àgbààgbà Fúlàní tó fi ń gbógun ti bàbá Tinubu báyìí. Ẹ̀yin dábàá tí wo fídíò tí mo ṣe last, ẹ lọ́kẹ́ lọ wò ó kẹ́ lè mọ̀ pé mi ì fún yín lófo. Àwọn àgbààgbà Fúlàní, wọ́n ti ń bẹ̀bẹ̀ fún negotiation nígbà tó rí pé àwọn ti fẹ́ para àwọn tán. Bàbá Tinubu dẹ̀ wà worried. Yes, àwọn ara wọn ló ń para wọn lè Haúsá náà, àwọn ara wọn ni, kò dẹ̀ kàn wá. Bàbá Tinubu dẹ̀ come from the north, from the south west. So ẹ máa para yín lọ, tó bá yá, tẹ bá fẹ́ para yín tán, ìjà máa rẹ̀ yín, àárẹ̀ ìjà yín, all in the name of ẹ fẹ́ fi da ìjọba rú. Ẹ fẹ́ nǹkan tẹ́ ṣe fún Jonathan, ẹ fẹ́ ṣe fún bàbá Tinubu. Ẹ ti wá gbàgbé pé ìyàtọ̀ wà láàrin Jonathan àtọmọ olódòdẹ. Ọmọ olódòdẹ lọ fà, tẹ́ bá gbọ́ kò gbọ́ pàà, wọ́n ti gé tí ẹ̀ lọ, kò gbọ́ kankan. Nísìnyí wọ́n wá ń bẹ̀bẹ̀ ẹ̀ kọ́ pé àwọn sàbújá, àwọn ready láti jẹ́wọ́ gbogbo tó ń fà á, àwọn ready láti jẹ́wọ́ solution kìnìkan kìnìkan. Nígbà tí iná bẹ̀rẹ̀ sí ní mú wọn, ṣé mi sọ fún yín? Mo ní ẹ gbàgbé pé ẹ̀rọ lóye Sunday Igboho social media àbí ẹ̀rọ àwọn àmì social media, iṣẹ́ ń lọ. Ah, lásìkò tá a wà yìí, àwọn Nigerian Army wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, tí n bá sọ nǹkan fún yín, gbà pé bó ṣe rí nìyẹn. Nigerian Army kọjá nǹkan tá à ń wò. Mo fi Ọlọ́run búra fún wọn, kọjá nǹkan tá à ń wò. Ṣùgbọ́n àwọn èèyàn wa, ẹ̀yìn ẹ̀ wò báwọn army ṣe ń fẹ̀mí lakú tó, ìlú ní salary wọn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, kẹ́ lè mọ̀ pé àwọn ará bíi wọ́n ti ń yàn wá jọjọ́ ti pẹ́. Ẹ wo ọmọ army kan lẹ́nujọ́ mẹ́ta yìí tó jáde tó sọ̀rọ̀, wọ́n pè ọ̀bọ yẹn ní Soldier Boy. Èèyàn mi ni, army ni. Online náà láti orí TikTok láti pàdé nígbà tó fẹ́ ṣe monetization ẹ̀ or something like that. Nígbà kan tàdéjọ́ sọ̀rọ̀ nígbà yẹn gan, Maiduguri war front ló wà. Nígbà tó wá rí i pé ó ti kí ni tí ń wà over glaring pé ó láwọn kan tó wà in system tó lágbára, tó wà ní government, tó ń ṣàtìlẹ́yìn fáwọn ará bíi, kí lọmọkùnrin yẹn dẹ̀ sọ? Ó dẹ̀ jáde, ó ní káwọn olóṣèlú, kí gbogbo wọn kó dá ọmọ wọn jọ, kó wá join àwọn army, káwọn jọ lọ sí war front. Kí lè ló mọ́rọ̀ ìwá? Kò sí kan tó mọ́rọ̀ ìwá tó kọjá wípé bọ́ ṣe ń máa treat àwọn army, bọ́ ṣe ń ṣoríṣiríṣi fún wọn, tó yẹ pé tó bá tún kú, gratitude wọn sàárà ni. Ẹni tí ò tí kú tẹ́ fún salary, ṣóun ló máa wá kú lẹ́ máa rántí ẹbí ẹ̀?
Wọ́n dismiss bọ̀bọ̀ yẹn torí ọ̀rọ̀ yẹn o. Wọ́n wá inter Sowore àtàwọn kan àti Honest Clinch also, wọ́n interview bọ̀bọ̀ army yẹn. Nígbà tó máa sọ̀rọ̀, mi ìmúra tó mi jábọ́ lójú mi. Ó ní uniform táwọn wò táwọn wọ̀ yìí is more than 60 something thousand. Boot army brown tó máa ń lò yẹn, tó jẹ́ designer yẹn, ó náà wọ́n máa ń rà á ní 60,000. Èmi ní bulletproof, helmet, gbogbo nǹkan tó ṣàjẹ́ equipment tó yẹ kí army ní, wọ́n fún wọn lọ́fẹ̀ẹ́. Ìwọ tó bá lówó lọ́wọ́ ló máa ní, ìwọ tó bá lówó lọ́wọ́ ò lè ní. Ó ní ẹni tí ó bá rówó rà tá bá rí lórí ẹ̀ pé kò lè kọjá ọjọ́ kan, bóyá president ń bọ̀ níbi tó wà, àbí vice president fẹ́ kọjá ń bẹ̀, tàbí èèyàn pàtàkì kan nílùú bíi senate president, vice president, president, bóyá fẹ́ gba abẹ̀yẹn kọjá, táwọn army dẹ̀ wà ń bẹ̀. Òun la ṣe máa ń rí nígbà míì tó máa wà lórí gbogbo àwọn army. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́ ní ẹ bá dẹ̀ ti kọjá lọ, wọ́n máa gbà padà lọ́wọ́ àwọn. Ìwọ tẹ bá rí army tó lo bullet proof, owó ẹ̀ ló fi rà. Tẹ bá rí army tó lo helmet, owó ẹ̀ ló fi rà. Tẹ bá rí army tó ra vision glass, owó ẹ̀ ló fi rà. Ẹ sọ fún mi, ẹ fi hàn bullet proof, ẹ fún ní boot, ẹ fún ní uniform, owó ẹ̀ ló fi ra gbogbo ẹ̀. Ìwé èèyàn bẹ́ẹ̀ yẹn, ṣé wọ́n lè yìnbọn fún gbogbo máa wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ láìsí bullet proof? Lack of equipment, lack of good weapons, ó wà nùkan tó ń jẹ́ kó máa pa àwọn army wa bígbà tó bá ń pa adìyẹ. Kò tiẹ̀ wá jọjú mọ́ army tó jẹ́ pé t'army kan bá kú gbà kan ẹ́, ìjọba fẹ́ lè jẹ́ odindi ìlú yẹn run. Kò ń ṣe àwọn external force ló ń bá wa jà o, kò ń ṣe pé àwọn ìlú kan ló ń bá wa jà o. Ẹ́ àwọn enemy within Nàìjíríà tó ṣẹ́gun wọn tì. Àwọn tó tiẹ̀ sọ wọn náwọn ìjọba náà ló wà nídìí ẹ̀, kìnìkan kìnìkan. I don't really know that, but ó fẹ́ jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹ́ máa fẹsẹ̀ kan múlẹ̀ náà. Ta ni Fúlàní? Àwọn aráàlú. Tí ìjọba bá fún àwọn local security tọ́jú aráàlú, tó bá fún wọn ní go ahead, láàrin ọ̀sẹ̀ kan, ẹ̀ ní gbọ́kọ̀ tó ń jẹ́ Boko Haram nílẹ̀ Yorùbá. Tíjọba fún wọn ìwé AK-47 tó gbé dání yẹn, tí ìjọba tó bá fi lè kó fáwọn ọlọ́dẹ, let's forget about it. Láàrin ọ̀sẹ̀ kan, ẹ̀ ní gbọ́n kankan tó ń jẹ́ Fúlàní mọ́. Kàmáì tí wàá sọ pé odidi Nigerian Army institution, they have all what it takes. Wọ́n ní àdó olóró, wọ́n ní drone, wọ́n ní oríṣiríṣi nǹkan tí wọ́n fi ń jagun. Still yet, wọ́n really rí wọ́n really ẹ̀ fún wa ní solution tó lè end gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ sọ fún mi, ẹni tó kú wẹ̀ ló fi ra uniform nígbà tí wọ́n bá ń gba bí 51,000. Ó ní February tó kọjá ni wọ́n ṣe increase owó àwọn sí 112,000 àbí 109,000. Ó ní lẹ́yìn yẹn o, kò sí kankan mọ́. Ẹni tó ń gba 51,000, tó jẹ́ fún ara ẹ̀ ló máa ra boot bíi 60,000 tàbí 55,000, tó lè boot wọn yẹn máa ń wọ́n gan. Yes, torí bí náà ti ṣe Boy Scout rí, so ìgbà tí mò ń lo àwọn bàtà yẹn, mo mọ iye tí mo máa ń rà nígbà yẹn compared to now. Ó ní uniform àwọn almost bíi 60 something ni wọ́n ń tà fáwọn thousand. Ó ju salary wọn gan lọ. Owó tó fi ń ra bàtà lásán, ó ju salary wọn lọ. Ẹ̀ wá sọ pé ń gbowó lẹ́gbẹ̀ẹ́ títì. Báwo l'army ò ṣe ní gbowó lẹ́gbẹ̀ẹ́ títì? Ẹ̀ wá sọ pé ẹ̀ army tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, wọ́n máa ń fẹ́ kú bọ̀, nísìnyìí kò sẹ́ni tó fẹ́ kú mọ́. Báwo lèèyàn ṣe máa lọ kú nítorí 57,000? Ẹ jẹ́ ká gbé làákàyèsí kìíní. Ẹ rán yàn lọ sí war front, ẹ fún bullet proof, ẹ fún ní helmet, ẹ fún anything, ẹ dẹ̀ ní kó lọ kojú àwọn tí wọ́n ní gbogbo kìíní yìí. Bí ìgbà tíyàn kọ́ nìkan lọ commit pé kọ́ lọ, bí ìgbà tíyàn kọ́ nìkan lọ fẹ̀mí wọn ṣòfò ni. That's how I'm seeing it. Ẹ tún ní fún wọn lóúnjẹ gidi. Ṣé ń tó mu gàrí láàárọ̀, tó mú lọ́sàn-án, tí ò tiẹ̀ wá rí mu lálẹ́, tàbí ẹni tó rí gàrí mu lọ́sàn-án tí ò rí mu ní, tó rí mu láàárọ̀, tí ò rí mu ní ọ̀sán àtàlẹ́, débi tó máa jóúnjẹ gidi, Òun ni terrorist máa fún lówó tí ò ní gbà ẹ́. Èmi ò lè ṣe irú ẹ̀ tí wá já mi o, bọ̀ mò ń sọ fún yín ni. Ẹ wo bọ̀bọ̀ dájúdájú gan, a lè blame bọ̀bọ̀ kan tó mú gbà kan. Ọmọ ẹ̀yin tẹ́ bá sì rántí ọ̀rọ̀ yẹn, tẹ́ bá sì rántí fídíò yẹn, fídíò yẹn trend gan gbà yẹn, tí bọ̀bọ̀ Fúlàní kan tó ká ṣòkòtò ẹ̀, tó ká ṣòkòtò ẹ̀, tó ká sókè, gbogbo etí ṣòkòtò ẹ̀ báyìí, tó pọ̀ tàbọn sínú ẹ̀, tó load ẹ̀, tó lọ bí abẹ 500 pieces of live ammunition tó fẹ́ lọ tà fáwọn terrorist tó mú. Èèyàn lè blame ẹ̀ jù. I'm not encouraging bad act and I'm not promoting how do I even call it? I'm not promoting betray and I'm not promoting violence. I'm only saying the fact, saying it the way it is. Tó bá bi bọ̀bọ̀ yẹn, òun náà rí wí, ó máa rí wí dáadáa, kódà ó máa rí sọ tó dẹ̀ máa jẹ̀ níhùn tó máa fẹsẹ̀ múlẹ̀. Ó lè nígbà tó yẹ pé owó tó ń fóun 51,000 ní lóṣù, kódà tó do kóṣù tó parí, bí nǹkan ṣe wọ́n yìí, òun á ti jẹ gbèsè almost 90,000 sílẹ̀. Ìyàwó ajẹ́, ọmọ á jẹ ẹ́, wọ́n á jẹun, ọmọ máa lọ sí school, á dẹ̀ jẹun nulẹ̀. Àmì mi wà tó yẹ pé ọmọ ẹ̀ wà ní yunifásitì, tó wà ní 200 level, 300 level, 100 level. Ìmí wà kan tó yẹ pé ọmọ ẹ̀ fẹ́ ṣe graduation báyìí, ó fẹ́ ṣe matriculation, tó yẹ pé ojú ń tì í, ah, bàbá òun lè nílé wà o torí owó kìnìkan kìnìkan. Mo mọ army kan tó yẹ pé ọmọ ẹ̀ very very intelligent, ó good gan academically, ó mọ mathematics, ó mọ English, ó mọ government, ó mọ economics, ó mọ bio, ó mọ a lot of things. When it comes to government, is the best ní school ẹ̀. Ọmọ yìí dẹ̀ jáde SS3, ó fẹ́ kọ JAMB, nítorí 8,000 to 10,000 JAMB ẹ̀, ó dúró fún ọdún 4 sọdún 5 kí àwọn òbí ẹ̀ tó bá rówó gbọ́ kókó tó gba JAMB fún. Yes, ẹ sọ fún mi, irú ọmọ bẹ́ẹ̀ yẹn gan, ṣé wíwò tí nífẹ̀ẹ́ tán tán kúrò lórí ẹ̀? Ọmọ á lọ primary school, á lọ junior high school, á lọ sí senior secondary school, á kọ JAMB, á kọ WAEC, á kọ JAMB, á kọ post UTME ẹ, á kọ gbogbo ẹ̀, á ṣe 100 level, 200 level, 300 level, 400 level, kó tó wá di kó graduate. About 17 to 18 years ló fi kàwé non-stop. A wá ṣe gbogbo yẹn tán, a wá dásìkò ń pé kó ríṣẹ́, kò tún wá ní ríṣẹ́. Ẹ wá sọ pé ọmọ bẹ́ẹ̀ lọ ṣe, ta ló fẹ́ blame ẹ̀? A lot of nǹkan tó ń ṣẹlẹ̀ igan ẹ̀, foundation Nàìjíríà ló fà á, ìjọba ìlú ló fà á. Kò sí employment, kò sí electricity, kò sí good road, kò sí standard medical facilities, kò sí employment, not everything is zero. Ẹ dẹ̀ rò pé èèyàn bẹ́ẹ̀ máa rí option mi, kò ní go for it. Kò ń ṣe gbogbo èèyàn ló gọ̀ bí máa bí tàbí tó gọ̀ bí àwa kọ̀ọ̀kan tó yẹ pé ẹ̀rí ọkàn máa ń jẹ́ wa táàkì lè ṣe nǹkan tí ò dáa. No matter what, ó pé wa ká tọrọ ju ká ṣe kí ni, ju ká lọ jalè lọ. Nísìnyí báyìí, gbogbo yín ni mo ti ń bẹ̀ pé kẹjọ ẹ ṣàánú mi, a fẹ́ relocate studio wa, a ní di support gbogbo ọmọ Yorùbá. Mo dúpẹ́. Ah, bàbá wa yìí wọn fẹ́ kéèyàn dárúkọ wọn, bàbá wa Prince kinní kan láti ìlú UK, ẹ ṣé, mo dúpẹ́ gan ni sà. Ọlọ́run ní fi yín sílẹ̀, wọ́n náwó sí mi. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni sà. Thank you very much, my prince. Mi ní porúkọ wọn tán, Prince kinní kan lórúkọ wọn. God bless you, sir. Ẹ ṣé, mo dúpẹ́, mo rọ́wọ́ yín.
Ojú òní tíyìn. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa. Bàbá kan náà wà nílùú Ghana tí wọ́n fẹ́ kọ́ dárúkọ àwọn. Ẹ ṣé, adúpẹ́ gan ni. Lágbára Ọlọ́run, ojú òní ti gbogbo yín. Gbogbo dẹ̀ ti jẹ́ tọ̀ náà tá a máa gbalẹ̀ Yorùbá, àní fẹ́ anybody yín fi ṣàwátì. Ẹ̀yin èèyàn wa, we still need a lot of support. Ení tere, èjì tere, tá a bá kó gbogbo ẹ̀ papọ̀, ó máa di nǹkan. Ẹ support mi, ẹ má wò mí níran. Ẹ kébì náà tiẹ̀ kúrò lù tí mo wà, kí n padà sílé permanently. Ó ṣe ṣeré ṣeré. Nígbà tí mo ṣe ọgbowó tí mo fẹ́ ná apá 4 million ká, yes, láti lọ settle down padà sílé. Èmi fúnra mi náà kẹ̀lẹ́ mi ń ṣọ̀lẹ. Mo ti hustle Germany, mi náà ti a lot of things mo ti clear. Ọ̀tọ̀ tún ní ti studio tí mò ń sọ o, tí mo ní kẹ́ support mi fún. Nígbà kan náà, mo ní káwé pé mo nídìí mọ́tò, ẹ support mi, ẹ má wò mí níran. Dandan kọ́ ẹ lè gbé mọ́tò kẹ́ gbé fún mi. A lot of things, dandan kọ́ lówó. Nísìnyí náà, a tún nídìí irinṣẹ́ ní studio yìí, because tí bá relocate bẹ́ẹ̀ nísìnyí, mo máa ní very standard studio. Ohun mi bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá tó bá ń rẹ́ jẹ, àwọn ọmọ Yorùbá tó bá kù díẹ̀ fún, tí wàhálà kan bá ṣẹlẹ̀ níbì kan, a máa ní kó wá sí studio wa, a máa interview wọn live. A lot of things la máa ṣẹlẹ̀ ní studio yẹn tó dẹ̀ máa jẹ́ in support of Yorùbá land 100% of, and added wá jẹ́ voice, one of the voice of Yorùbá land ló máa jẹ́. Kẹ́yìn yẹn wá, kẹ́ máa wò mí ràn, ẹ kún mi lọ́wọ́. Nǹkan tó da nìkan tí mo fẹ́ ṣe, ẹ support mi. 0214168704, 0214168704, GTB. Ẹ support mi kí n fìlú onílùú lẹ̀, kí n padà sílé. Kódà tó bá jẹ́ líla wà, ẹ tún máa rí program mi wò jù báyìí lọ, torí pé kí ni ibi tá a wà yìí dẹ́ẹ̀dẹ́ mẹ́ra wọ̀ ni. Ìyẹn aláwọ̀kọ́. Ẹlẹ́kejì, expenses kò tiẹ̀ jẹ́ kí n lè jókòó pé mo fẹ́ ṣe fídíò tó pọ̀, torí ẹ̀ nísìn ẹ̀ máa pín fídíò 15 minutes, 20 minutes, at worst 25 or so. Àìmọye àwọn information tó yẹ kó wà nílẹ̀, ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe, màá kọ́ ronú pé wọ́n lè múná lọ at any time. Màá tún rò pé tí bá ṣe kíní ìsìn, data òun fẹ́ fi convert, compress, upload, edit, a lot of things. Data ni mo application tí mò ń lò, data ló ń lò. Ẹ support mi. God bless you all. Kò ní tọ́ mi tẹ́ bá ti mú lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ Mass B TV, ẹ fìfẹ́ hàn mí, ẹ jẹ́ kí n mọ̀ pé mo léèyàn. Mo fẹ́ relocate, owó ló ń dá mi dúró. Ẹ ṣàtìlẹ́yìn fún mi. Ojú òní tí gbogbo yín o, kò dẹ̀ ní tí èmi náà. Ẹ̀yin ènìyàn wa, ẹ support mi. Ó wà very very, this time around, ó wà very very, ó wà very very important. Mo bẹ̀ yín ní nítorí Ọlọ́run, ẹ support mi. 0214168704, GTB, Williams Olúwatósìn lè máa rí lórí ẹ̀. Ẹni tó bá ń kó bú mi, tí mo bá ní mi ní, tí mi bá tí n bá ní mi ní wá tọrọ, ó dẹ́ pè mí kí n tọrọ báyìí ju kí n wá lọ síbì kan, kí lọ́ọ́ máa fòkọ́ tọ́ ẹnu, kí n máa fògùn gbowó lọ́wọ́ àwọn èèyàn, tàbí kí n máa bá tàwọn èèyàn jẹ́ fún yàn kó tó di pé àwọn èèyàn á support mi. Kẹlòmíì wà tó bá fẹ́ gbà nǹkan lọ́wọ́ èèyàn báyìí, á pe ẹni yẹn, àwọn tí wọ́n ṣẹ́ á bàjẹ́ fáwọn ẹni yẹn, á ṣe oríṣiríṣi. At the end of the day, á wá tọrọ owó lọ́wọ́ wọn. A lot of àwọn èèyàn ni wọ́n ń ṣe bẹ́ẹ̀. Kódà ẹnìkan tí ń ṣe rí tó pè mí sórí fún tí mo lè ń gbọ́, torí pé ẹni yẹn sọ̀rọ̀ tó kàn mí. Ẹ máa bí wọ́n máa gbọ́ account síta, wọ́n máa tọrọ owó. Ṣé media ló ń ṣe àbí ó ń ṣe bára àbí kíníkan kìnìkan? Ọlọ́run á dáríjì. Ẹ fẹ́ tọwọ́ bọ̀ mí lẹ́nu ni. Ń tẹ̀yìn ṣe mi ò lè ṣe. Ó pè mí bí mo ṣe ń fi ẹnu lásán àtòjú lásán tí mo fi ń tọrọ báyìí, káwọn èèyàn lè fún mi willingly látọkàn wọn.
Ẹni téèyàn fògùn gbowó lọ́wọ́ ẹ̀ kò wá látọkàn ẹ. Ẹni téèyàn lọ tọ́ nǹkan lá tẹ́ fi gba nǹkan tó tóbi lọ́wọ́ ẹ̀, nǹkan yẹn náà lè wúlò fẹ́yìn náà. Ẹ lọ wò dáadáa. Ẹ̀yin tẹ́ bá ń fògùn gbowó lọ́wọ́ àwọn èèyàn, ẹ lọ wò, irú yín, owó ń dúró lọ́wọ́ yín, atẹ́gùn lórí owó bẹ́ẹ̀ máa ń bá lọ. Afẹ́fẹ́ ni, afẹ́fẹ́ lẹ fẹ́ sẹ́ni tó fún yín, lẹ fẹ́ sí lára. Lásìkò tá a fẹ́ bá iṣẹ́ tán lára ẹ̀, á wá fẹ́ lọ, á wá lọ pọ̀ sí, á wá fẹ́ padà lu ẹ̀yin tẹ́ tọrọ ẹ̀. Irú yín bẹ́ẹ̀ fògùn gba 50 million, kò lè wúlò fún yín. Kẹ́ fògùn gba 100 million, kò lè wúlò. Ẹ̀ tún máa tọrọ jẹ ni. Torí pé kí ni? Law of life ni karma is real. Yeah, karma is real. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa olóyè Sunday Igboho. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, wọ́n ṣe fún mi bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àsìkò ọ̀rọ̀ ètí tó ẹ kò bá ń dúpẹ́ lọ́wọ́ bàbá olóyè Sunday Igboho pé ọmọ yìí máa bí o, kò sọ́kọ́ tẹ́ ṣe o, ó kọ́ ní ká bóun dúpẹ́ lọ́wọ́ yín. Ní bàjẹ́ fún yín. Olúwa mi Ìgbòho sà á rí yín pẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ gan-an ni o. Mo dẹ̀ really appreciate àwọn support tẹ fún mi. Mo mọ̀ ọ́ lórí o, mo mọ̀ ọ́ lórí. Bó tiẹ̀ jẹ́ pé mo ṣe ń padà bọ̀ láti wá ṣe aṣọ lójú eégún, but for now, ẹ ká sì fi mọ́ síbẹ̀ yẹn. Now, ọmọ Yorùbá, àwọn ará bíi wọn ò bá wa mú ní ṣeréṣeré mọ́ o. Ẹ má jẹ́ kí anybody tọ́ yín o. Wọn ò mú ní ṣeréṣeré mọ́ o. Wọ́n ti mean business. Fẹ́yìn tẹ́ bá mọ̀ ìdí táwọn Fúlàní ṣe ń gbógun ti bàbá Tinubu, torí nǹkan mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́, wọ́n rí ní ìrí pé àwọn ní kó má fi ṣe Sunday Igboho sílẹ̀, wọ́n dẹ̀ fi wọ́n sílẹ̀. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì, wọ́n fẹ́ jẹ́ kí bàbá Tinubu kó sign ṣẹ̀ríà. Ṣẹ̀ríà tẹ̀ ń wò yìí, òun ni ò jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì lè ṣe kankan fáwọn tó wà ní other part of Nigeria. Ẹnìkan sọ kankan, ẹ̀rù bá mi. Ms bàbá ó sọ̀rọ̀ kan, àyà mi já. Ó ní ṣé mi ìmọ̀ kó wà nù Quran pé kí mùsùlùmí jíyàn gbé? Mo nírọ́ ni. Ó ka verse yẹn o, ẹ̀rọ náà ń bá mi pé Quran sọ pé ẹ lè jíyàn gbé, ẹ lè fi wọ́n lè tó bá wùn tàbí kẹ́ gbowó lọ́wọ́ wọn. That's what? That's kidnapping. Ká ní mo lè rí fídíò yẹn, kò bá ní ah kẹ́kẹ́ òbí á máa rí.